Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pé ẹ débi pé máa drag, ẹ máa drag bó ṣe di pé àwọn ní pé tí báyìí pé mo ti ẹ̀rọ pé bẹ́ẹ̀ drag àbí bẹ́ẹ̀ àwọn ọmọ ẹ̀sìn sọ. I will never, I repeat it, I will never. I don't know you. Why you dragging mi? Ò gbọ́ lọ ìgbà tí mo ẹ̀ṣẹ̀ ní pé báwọn èèyàn sọ pé à kíní kan kíní kan. I don't know you. Why you dragging me?
Ẹ sáré reshare, everybody, ẹ jọ̀ọ́, ẹ sáré reshare. Yes, let her take that one out so that this place can. Ẹ sáré reshare, ẹ sáré reshare, ẹ sáré reshare. Careful with that person, careful. Ẹ reshare, ẹ sáré reshare, ẹ sáré reshare.
Why you dragging ẹ boss lady?
Let me pin my office line. Let me pin my office line. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ pin office line, so in case you love anything. Let me pin my office line. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
For what? Mo ṣe fídíò mi, mo kàn post ẹ̀ ní, mo rí the meaning sí, mo sọ pé kí ni mi ò mo kàn post ẹ̀ ní pé àkọ́ tí mo ṣà èmi yìí tí mo jáde lẹ́yìn, traffic yẹn pọ̀, kọ́tà èmi yìí ọ̀hún pa mí, ó ṣe kíní kan, just mo kàn ṣe content mi pé kẹ́mi kan ṣe nǹkan tèmi nípa let me just post it. Tí máa rántí pé Facebook, mo kò sí Facebook lọ́nà dáìjì mi, kò sí Facebook lórí mi mọ́. Tó bá yẹ pé mo sì gbé Facebook sórí ni, mo bẹ́ẹ̀ kíní màá ti ro mi ò rò lọ.
Ṣe gbọ́, ó ní kò sí Facebook lórí òun mọ́. Ẹ̀yin tẹ́ ẹ dáwọ́ orí yín ló burú. Her level has changed. She doesn't belong to Facebook family. I want you to learn from everything tó ń ṣẹlẹ̀. We will continue to expose these people. So fún ẹ̀yin tẹ́ ẹ forí gba èpè tọmọtọmọ yín, tán print picture àwọn ọmọ yín, tán gbé kiri ilé olóòṣà, tẹ́ ẹ gbé kan rí, because I need láti change for good. So she said she doesn't even remember Facebook anymore. Ẹ lọ jẹgbẹ́ òun ò rí ti level òun ti jù yẹn lọ, and she's saying the truth. She's saying the truth. Ọ̀tọ̀rọ̀ ní ká má sọ òun. She has grown past that level. Kò sí level yín mọ́, kò sí gbogbo ọ̀nà. She has gotten a car, she has gotten a house, she has taken Lizzie and Latif to many police stations and courts. She does not belong to your caliber on Facebook. Know that and know peace. You don't understand? So
Ìgbà tí mo ẹ̀ṣẹ̀ ní pé báwọn èèyàn sọ pé à kíní kan kíní kan, ẹ̀ ọ́ ní kíní kan ṣe kíní kan wà láì, ẹsẹ̀kẹsẹ̀ náà dẹ̀ ni mo lọ delete ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo lọ delete ẹ̀ kó tó di pé mo gbọ́ pé kíní ẹsẹ̀kẹsẹ̀. Ọlọ́run bá dẹ̀ rí inú mi.
Size 41.
Ọlọ́run lọ bá rí inú mi pé mi ò ní ẹni èrò anything, mi ò mo kàn ṣe é ní pé kí n ṣe content pé à èmi yìí o, à ìrìn tí mo rìn lẹ́yìn o, mo ṣe kinní kan o, à mo ṣe nǹkan tí mo kàn ṣe nìyẹn pé à wàláì níbi lẹ́ẹ̀lá sí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ sáré rí iṣẹ́ ẹ̀ torí wọ́n flag issue yẹn. Àdẹ̀wà bú anybody o, àbá búyàn ni, àbúyàn.
Àwọn kinní kan ṣe kinní kan wàláì.
Size 41.
Ọlọ́run lọ bá rí, Ọlọ́run bá mọ̀ nígbà kò jù bẹ́ẹ̀ lọ pé mo kàn ṣe é ṣe pé nǹkan tí mo ṣe lẹ́yìn, ìrìn tí mo rìn lẹ́yìn, wàhálà tí mo ṣe lẹ́yìn pọ̀, òun pa mí, gbogbo ẹ̀ ló ṣe mí, gbogbo ara ló dùn mí, ìgbà kan àwọn kan ó tán. Ó tán, kò jù bẹ́ẹ̀ lọ. I don't get it. And ṣé mo lè post nǹkan ni? I don't know. I don't, because ẹ má bínú o, ṣé mo lè post nǹkan? Okay, I just, ah, ṣé okay, mo.
Jẹ́ kí n sáré correct ẹ níbẹ̀ yẹn.
Ó ṣeé ṣe kó má lè post nǹkan mọ́. Sórí a lot of obìnrin tí yà ń jẹ àtọkùnrin tí yà ń jẹ torí freedom ayé wọn àti freedom àwọn ọmọ wọn ni wọ́n ṣe wá ń tọrọ bárà lórí social media. The moment you come to social media to do bára, your life can never remain the same. So question tó béèrè yẹn, o ò ní lè post nǹkan kan mọ́. Kódà o ò ní lè kọ́lé, o ò ní lè ra mọ́tò, o ò ní lè ṣe anything. O ti gba stigma for the rest of your life. Ṣé ti yé? Èmi máa sọ̀tọ̀ fún ẹ, o ti gba stigma for the rest of your life. O ò ní lè post anything mọ́. They will be stalking you because you came to social media pé kán ràn ẹ́ lọ́wọ́, kán bẹ́ẹ̀ yanjú èèyàn, kán bẹ́ẹ̀ ṣe yẹ ṣọ́n kó tiẹ̀ tún kọ lẹ́tà, ẹ gbà, ẹ bá mi yanjú lágbájá, ẹ bá mi stalk ẹ, ẹ bá mi purọ́ mọ́, ẹ bá mi pa, ẹ bá mi ṣe anything fún un. Ṣé you understand? So you came. Òun ni Yorùbá ṣe máa ń sọ pé ìgbà tá a bá fi yín kà la máa fi sán. Whatever you do to people will be done back to you in billion folds. So you came online to stalk me, you came online to destroy me, you came online to lie against me, to destroy me. You came online in order for me not to be able to do my business or to live my life. So now, ìwọ ló gbé mi wá, ló dẹ̀ gbé Mr. Lawal wá, ọmọ òkókó tó wà lọ́wọ́ wa ò gbé wá. So it's a win-win game. Ṣó ti yé? Nǹkan tó ní kán fún wa yẹn, ìdá tó gbélé wọn lọ́wọ́ yẹn, wọ́n ṣe ti fi gún àwa tán ti yọ, òun náà fi ń gún ìwọ. And that this will serve as a lesson for those of you that want to bring your family to social media. You can bring people to social media fún ìrànlọ́wọ́ àbí fún nǹkan rere, but you bring people to social media pé kán kọ́ tẹni yẹn lulẹ̀. Ó ti yé? Tẹ́ni yẹn bá padà yíjú ìjà tó bá gbọ́n mọ́ yín lọ́wọ́, ṣé yé? The table will turn. So for those of you that are planning to come to social media to disgrace your family member or your helper, moment you do that, your own life too will never remain the same. So ẹ̀ṣẹ̀ ni, you cannot come to social media anymore. They will monitor you till the rest of your life, and it will extend to your children too, because you brought another person's children. So
Nǹkan pé ok, mo sọ kan, mo kàn sọ̀rọ̀, ṣé mi ò mo kó mi kàn lè sọ̀rọ̀ ni? Because I don't, mi ò understand, mi ò understand. Débi pé you want to drag, ẹ wá ń wá, ẹ ń wá àtàmọ́ mọ́tàmọ́, ẹ ń wá àkọ́tà máa fi drag. Ṣe gbádùn ṣá?
Àwọn wo ló sọ pé ṣán gbádùn ṣá? Ó sọ̀rọ̀ gan, no wonder àwọn èèyàn ṣe send ẹ̀ sí mi.
What's all this nonsense? Kí ni gbogbo rubbish? I don't get it.
We are hanging that one, so keep that one.
Mo ń ṣe nǹkan on my own ni, mo ṣe tèmi ni, mi tẹ bí mo ṣe rí, mo ṣe ríro pé bẹ́ẹ̀ kínní. Àfi mo ṣe àfi bẹ́ẹ̀ ará Facebook táyé yín ti rún bẹ́ẹ̀ ṣe máa gbé ọ̀rọ̀ tẹ máa mú tẹ máa lọ lójú pọ̀. Orí tọ́lọ̀ ti ṣe, Ọlọ́run ṣe orí tó tọ́lọ̀ ṣe fún mi, ó ju gbogbo ohun tẹ́ ẹ̀ fẹ́.
So ó mọ̀ páyé àwọn ará Facebook ń rún pọ̀. Èmi rò pé ó mọ̀ tẹ́lẹ̀ ni. So ó mọ̀ páyé wọ́n rún pọ̀, ó wá gbé ẹni tí ò ṣẹ̀ tí ò rò ẹ́ wá sọ́dọ̀ àwọn táyé wọn ti rún pọ̀, àwọn ará Facebook. Ó ò tiẹ̀ là. So, ayé àwọn ará Facebook ti rún pọ̀. Èé. So ó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pa ayé wọn rún. Àwọn ará Facebook tèmi, ayé wọn ò rún o. Ayé àwa warriors dá o. Irú àwọn tí ò kì í ṣe warriors gan, ayé àwọn ará, àwọn olówó máa wà lórí Facebook, àwọn tó dá almost half a billion, àwọn tó dá owó fún ẹ close to 500 million náà máa dá fún ẹ. Èlò náà dá fún ẹ ní Instagram? Àwọn ará Instagram, mélòó náà dá lọ́dọ̀ Gistlover? Bóyá 4-5 million naira. Àwọn ará Facebook máa dá owó gidi. Àwọn tó dá almost ọmọ tó bá ka owó monetization mọ́, àá sì máa ka half a billion, that is 500 million. Tá bá ka pure donation, ṣé o mọ̀ pé wọ́n kọ́kọ́ dáwó fún ẹ pé gbé mi lọ kóòtù, wọ́n dáwó ẹ gbé mi lọ station, wọ́n dáwó ẹ ṣe press conference, wọ́n gba sand fún ẹ. I could remember they donated maybe ₦30 million cash for sand pé kò fi gbé mi lọ kóòtù àti station. Lẹ́yìn ẹ̀, wọ́n dáwó mọ́tò to shame Lizzy. They donated over ₦50 million cash fún ẹ pé kẹ́ ra mọ́tò. Wọ́n á wọn èpè báyìí fún wọn.
Ó pọ̀ o.
Ẹ̀ ń drag yìí lọ. Wàláì, Ọlọ́run ti ṣàánú mi. Kí ni mo tún fẹ́? Mo dúpẹ́ bọ́lá. Ojoojúmọ́ ni mo máa ń dúpẹ́. Ẹnu ọpẹ́ mi ò dẹ̀ ní kan. Ojoojúmọ́ ni mo máa ń dúpẹ́ ni mo dẹ̀ mú ré. Ojoojúmọ́ ni mo máa ń dúpẹ́ fọlọ́run fún rẹ tó ṣe fún mi, torí kò ṣàgbára mi.
Jọ, mo ń bọ̀, yí ọ̀sán yìí, mo ń bọ̀. This purse, I want you to buy this purse and keep it. Purse yìí kékeré lélẹ̀, but ńlá ẹ̀ gangan gan wà ní àwọn store ńláńlá. Get this purse and keep it. There are some things you buy and keep.
Ọlọ́run ló ṣàánú mi, ló gbà mí dìde sí mi.
Ṣó mu?
So what's your problem? Kí ni problem yín pẹ̀lú ti tèmi?
Ṣó mu?
Kí ni problem yìí tó yẹ pé tẹ bá ti rí nǹkan, ẹ máa mú, ẹ máa bẹ̀rẹ̀ sí twist ẹ̀ ni? I don't get it. A lè ṣe nǹkan, àlè àkọlè dẹ́ kí ni ẹ máa sáré mọ́, ẹ máa twist ẹ̀. Kò sí anybody tó wá fún yẹn, ilé wọn máa wá fún yàn. Kò sí anybody tó rí ti yín rẹ̀, ilé wọn máa lẹ́wọ́n máa nǹkan tó sọ lẹ́wọ́n máa wá kiri.
Ọ̀rọ̀ ikọ̀, ọ̀rọ̀ ikọ̀.
I swear to God, Ọlọ́run bá mọ̀, Ọlọ́run bá mọ̀, because nígbà tí mo, in fact, mi fẹ́ máa sọ̀rọ̀, because nígbà tí mo rí gan, I was like, ah, ṣé nǹkan tí mo tún wá rò pé ṣé nǹkan tí mo ṣe, báwo ẹ mọ̀, báwo ni mo ṣe mi ó ní tèmi wà láì kọ́ pé mo kàn post nǹkan nígbà kíní nǹkan tó ṣe mí lẹ́nu àyín tèmi àkíní wà láì ìbílẹ̀ làbí mi ò rò sí, mo ò ká sí gbogbo nǹkan tẹ̀yìn èèyàn rò sí táwọn àwọn haters, àwọn eléré ikú ẹ̀dá.
Ọ̀rọ̀ ikọ̀. Ah! Lẹ́gbàá, ọ̀rọ̀ yìí pọ̀. Ah! No wonder àwọn ẹ̀sọ́ kó sọ̀rọ̀ gan o, ó bú, ó ṣépè fáwọn ará Facebook. Ah! Ẹ́n? Èpè yìí ti pọ̀ jù náà, èpè yìí ti pọ̀ jù.
Ọlọ́run dẹ̀ ní fire fún ẹ. Kí lórúkọ ẹ̀ náà? Ọlọ́run ò ní fire fún ẹ. Àdàbí tó bá yẹ pé nǹkan tó sọ, kí lórúkọ lórí burúkú Anna ṣáná ni Ọlágbòfo àbí kí ló ń jẹ́ Ọlágbàfo gbàfo. Ọlọ́run ò ní fire fún ẹ. Àdàbí tó bá yẹ pé nǹkan tó ń sọ òótọ́ ni, máa block ẹ. Jẹ́ kí n wo bí mo lè block ẹ. Mo fẹ́ block ẹ ni. Àwọn olórí burúkú, ara ló ṣà ń ta yín.
Ọ̀rọ̀ yìí pọ̀.
Ara ló ń ta yín.
Ọ̀rọ̀ yìí pọ̀.
Kí ni problem yín pẹ̀lú ti tèmi?
Ọ̀rọ̀ yìí pọ̀.
Báwo lẹ́yìn mo máa ronú tẹ máa nípa ẹni tí mo tún ṣe mí láàánú? Ah, wàláì, ọ̀rọ̀ yẹn mo yẹ rò gan, mo kàn ń rò pé báwo lè ṣe wá, báwo ni ẹ̀yin olórí burúkú táyé yín ti bàjẹ́ tẹ ṣe mo máa ronú pé èèyàn tó ti tí tó ṣe mí láàánú, mo fẹ́ máa ṣéèdì àbí mo fẹ́ máa àdàbí tó bá yẹ pé nǹkan tẹ rò tẹ fẹ́ máa twist. Mo kàn ṣe rí kíní yẹn tí mo táwọn èèyàn send sí nípa àwọn ilé ṣe kíní kan lóye jẹ́ kí n jáde pé olórí burúkú yín, ẹ fẹ́ dájà lẹ́nu. Ọlọ́run ò dẹ̀ ní fire fún yín.
Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù.
Ọlọ́run ò ní fire fún yín. Òun ló ṣe jẹ́ kí n lọ delete ẹ̀ ní pé àìdá mi mọ̀ pé olórí burúkú yín, ẹ máa twist ẹ̀.
Ah, èpè yìí pọ̀. Èpè yìí ti
Àdàbí tí mo bá rò, tó bá yẹ pé mo rò pé láti shade àbí láti tún, ah, mo ṣé èèyàn wà òkè ṣàbẹ̀ ṣe máa ń ronú ṣá, ṣe máa ń sùn ṣá.
Ẹ ní tìyẹn wọn wà òkè, orí òun ò lè pé bó ṣe sọ, torí pé tán bá ń ronú ń gbọ́ tó sọ pé ẹ̀mí ni ẹ̀mí ni nísìnyí gan, ó yẹ kán ronú ìyẹn. Orí sọ, orí wọn dẹ̀ ti sórí bó ṣe ń sọ yìí, orí sọ, but nǹkan tó kàn yà mí lẹ́nu ni wípé ojú akátá bá ń léwó ń ṣẹnu ẹdìyẹ ló yẹ kán ti gbọ́. Àwọn pípì yìí dúró fún ẹ gan ni o, wọ́n dúró ṣoore fún ẹ gan. Àgàgà àwọn ará Facebook àtàrà TikTok, àwọn ará Instagram, wọ́n dúró tán. Ọlọ́run ni ò gbẹ̀mí lẹ́nu rú àwa yìí. Àwọn tẹ́pọ̀n ṣoore fún ẹ débi pé Mr. Lawal gbógun jẹ, kò yẹ kó wá máa wọ̀n wọ́n lépè báyìí. Èpè yìí pọ̀, èpè yìí ti pọ̀ jù. Èpè èèyàn ń sọ̀rọ̀ báyìí, ṣóyé èèyàn kí at least wàhálà kò ṣe pé máa sọ èpè yìí pọ̀.
If I ever think that way, will I post it? Ṣé mo máa post irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni? Tí máa rò báyà pé mo rò kan àti mo wá fẹ́ nǹkan.
Ni mo fẹ́ ṣe o, màá wá post ẹ̀ tí mo mọ̀ pé nǹkan tó máa fa ṣẹ̀ṣẹ̀ má dì mí. Are you okay?
Ah.
Ẹ̀yin wèrè, are you okay?
Tó wèrè ní ẹ̀yin olówó gbó social media tí wọn ò ṣe nǹkan oríire nù ìdílé yín, táyé yín ti bàjẹ́, tẹ́ wáyé wá wà kìsà, tí ẹ fowó yín tí ẹ fi máa ra aṣọ gidi sọ́rùn, kẹ́ ẹ gbé shoe and bag, kẹ́ ẹ gbé purse, tẹ́yìn ti kò fún láyé àtọ̀run. Ìṣó ń bá yín wí o. Customer yín oníṣẹ́ wà ókè, ẹ̀dẹ̀ wà ókè tó tọ́, oníṣẹ́ lọ́pọlọ lẹ́ẹ̀ lọ́pọlọ. Ah, eléyìí ṣáà máa jẹ́kọ̀ọ́ fún yín. Tẹ́lómi bá tún gbé case ẹlòmíì wá torí rẹ̀ lè gbọ́n.
Please, ẹ̀yin family mi, ẹ̀yin ni mo bá lẹ́jọ́. Ọmọ yín náà ni mí. Kò sí nǹkan tẹ́ máa ṣe. Tí ìyá bá ṣe ọmọ, ọmọ ló máa bẹ̀yà. Tí ọmọ bá ṣe ìyá, ọmọ náà ló máa bẹ̀yà. Tí ọmọdé bá ṣe àgbà, ọmọdé ló máa bẹ̀ àgbà. Tí àgbà bá ṣe ọmọdé, àgbà náà ló máa bẹ̀, àbí ọmọdé náà ló máa bẹ̀ àgbà. Ẹ̀yin.
Anyhow jàre, anyhow. Èèyàn kan sọ pé colour wo ló lè wọ aṣọ? A brown skin, a dark skin and a fair skin person can work. This is so sexy, this is beautiful.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin aláàánú mi, boss lady, I'm very very sorry. I'm deeply sorry. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run mà, ẹ má bínú sí mi. Oore tẹ́ ṣe fún mi lásán ó tó lọ́tọ̀. Mi ò lè ní pé torí pé ẹ ti ṣoore fún mi kí wọ́n á ní pé dandan ẹ tún gbọ́dọ̀ ṣoore mi mọ̀. Kò possible, kò possible. Yìí tẹ́ ṣe fún mi gan lọ́tọ̀, yìí tẹ́ ṣe fún mi gan ó tó lọ́tọ̀. Yìí tẹ́ ṣe fún mi gan àjẹmọ́nú ni, àjẹmọ́nú ni mo tí mo sọ fọ́lọ́run lójoojúmọ́ pé oore lè àjẹmọ́nú ni tí ò dẹ̀ sí nǹkan tó máa yẹ. Àjẹmọ́nú ló máa jẹ́ fún mi. Kò sí nǹkan tí ọ̀tá lè ṣe, kò sí agbára tó ta lè gbé, kò sí òògùn, kò sí ọwọ́, kò sí agbára náà tó ta lè gbà, tó ta lè gbé. Àfi tí ọ̀tá, àfi tí ó bá fẹ́ ṣe ojú ọ̀tá mi, tó yẹ pé ẹ̀yìn ọ̀tá mi ní oore náà ló ti máa bá mi kalẹ̀. Oore náà máa bá mi kalẹ̀ ni, oore tó máa bá mi kalẹ̀ lọ́wọ́.
Irú oore wo? Oore pẹ́ ṣe part 1 to 1 billion, ṣáwọn oore yẹn ni àbí èwo? Irú oore wo? Orí àwọn èpè kọ̀bìlì kọ̀bìlì àbí irú oore wo?
Ṣe fún mi. Sọ àwọn èèyàn mi ò lè ní èèyàn ṣọrẹ oore fún mi kí wọ́n máa ní pé ó tún gbọ́dọ̀ ṣe mí fún mi. Kò possible, kò possible. Mi ò nídìí ẹni mọ́tò, mi ò nídìí ẹni mọ́tò láti ọwọ́ ẹgbẹ́ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kó kéèyàn kan wá fún mi ní mọ́tò àbí kéèyàn kan wá dá mọ́tò rárá. Ọlọ́run mi ni mo ń bá sọ̀rọ̀. Ẹ dẹ̀ take care up, ẹ dẹ̀ tọ́ ní nǹkan.
Ẹ máa gbọ́ o, torí máa lọ play yẹn. She said she wasn't asking for anything from you. She said she was only talking to God. Tó tọrọ bá délé kàbàrà, ẹ má jà ṣàbùsí. Truth say àní wá mi báyìí. She said she was only referring to her God. She wasn't mentioning anybody's name. She did not say godmother, godfather, anybody. She didn't say. She was just referring to God. You know, it's God that will come from heaven and buy her car. Ẹ ṣáà máa gbọ́, ẹ máa gbọ́.
Mi. Ọlọ́run ni mo bá sọ pé Ọlọ́run à nǹkan báyìí báyìí wù mí o, Ọlọ́run rí mi o.
Mo ń bọ̀, màá wá pa torí èpè ńláńlá tó ṣe yẹn ló máa jẹ́ kí n ṣe ṣù. So mo fẹ́ mọ̀ jẹ́ 10:12 ni mo gbọ́dọ̀. So major show tó ṣe, mo máa lọ síbẹ̀ sí. Ìwọ náà kún mọ̀ mí kó kàn mí. Ìjọba kún wò wá rùn. Which clothes is that? Let me see. Okay, magenta. Okay, so now let me go to that major show. Let me play the other show.
Ọlọ́run.
Ẹ má gbàgbé pé ibi tá a gbọ́ dé ní 10:12, she said she was only referring to God. She wasn't mentioning anybody's name and she wasn't expecting anything from any human being. So jack.
Fi rọrùn sínú ayé wa, Ọlọ́run fi rọrùn sínú ayé mi, Ọlọ́run fayé rọ̀ mí lọ́rùn, fayé rọ̀ mí lọ́rùn, fìgbà rọ̀ mí lọ́rùn. Ah, in fact, èyí ni mo tó mọ̀ value pé mi ò ní mọ́tò. Èní ni mo mọ̀.
Ṣé o ti ní mọ́tò rí? Ṣé o ti ra mọ́tò rí? O lé ní ló mọ̀, èní ló ṣe mọ̀ value pé o ní mọ́tò rí. Have you bought one before? Have you bought Èní ló ṣe mọ value statement tó jáde lẹ́nu yẹn. Tó bá ipò ti fi ogún ẹ̀ ra mọ́tò rí, bóyá tó wá l'accident or tó wá ní fault, then you can stage a show and say mo ṣẹ̀ṣẹ̀ pé àkíní ni o ṣe miss mọ́tò ẹ̀. But for someone that has not used her own personal sweat to buy anything, o lè dìde kó kàn sọ wípé ní ìlú ṣe mọ value pé o ní mọ́tò. Mo máa analyse ẹ̀ line to line.
Nǹkan tí mo fèsì lénìí, ah, Ọlọ́run o, ṣàánú mi, ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ̀yin bàbá.
Ẹ sọ fún wa pé Jésù nìkan ló lọ́lọ́run ló ń rí fásì, kò dẹ̀ ti ń sọ pé àwọn yìí alálùbáríkà. Number one ló ní o fèsì nǹkan lénìí, kí ló fèsì? Àǹtí Yinka TNT is alive, kọ́ ló bá wa lọ́rọ̀ ẹ̀mí ẹ̀. Tán bá ń sọ̀rọ̀ nípa business ṣíṣe, by now ó yẹ kó pay attention àti promote business. Ibi tó wà, ìwọ kọ́ ló ní business tó ń ṣe, ìbò ló bá dé. Mọ́tò tó ló fẹ́ rà nísìn ọ̀ mọ́tò tó ń tọrọ nísìn, tán bá ra mọ́tò fún un, ṣé business tí o gbé dání nísìn, ṣó lè maintain mọ́tò yẹn? Then before you come online to beg for a car, ó yẹ kí ìwọ náà ti lè fi sweat ẹ̀, o lè ti fi ra ọ̀kadà, bó tẹ̀ jẹ́ wheelbarrow. Ó ní ó rẹ̀ ẹ̀ kan tó bá ní kán lọ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ wá, bó ṣe máa ń rí nìyẹn. Àǹtí Yinka TNT máa ń rí àwa tí máa ń sun ilẹ̀ẹ́lẹ̀ plane dé Dakar, ilẹ̀ẹ́lẹ̀ plane. Mo ti bá àǹtí Yinka TNT fly lọ sí Dakar, tí mi ò bá ní exaggerate, more than 10 times. Mo ti bá àǹtí Yinka tó máa ń sọ̀rọ̀ okó àtòkò yẹn, mo ti bá fly. She was once flight attendant. Òru la máa lọ, last flight la máa gbé, kékeré èké láàárọ̀ ọjọ́ kejì a máa jí dé Dakar. Ilẹ̀ẹ́lẹ̀ flight ni máa sùn. Mo ń jí láàárọ̀ báyìí, mo ti dé inú Dakar. Táwọn èèyàn bá lọ sí Dakar bẹ́ẹ̀, ẹlòmíì lò 2 weeks, ẹlòmíì lò 3 weeks, ẹlòmíì lò 3 months. Tí n bá lọ sí Dakar, mo máa lò 7 days. 7 days yẹn, gbogbo ọjà mi ló máa bá mi dé. Within that 7 days yẹn, mo máa kiri gbogbo ọ̀dọ̀ àwọn tailor mi. Kò tí ì sí òòrùn tó ya wèrè tó òòrùn Dakar. Wọn ò tí ì bí ìyáláyà òòrùn Nàìjíríà dé. Òòrùn Kánò o, òòrùn Nasarawa o, kò tí ì burú tó òòrùn Dakar. Dakar kẹ̀dẹ̀ ní ìsídà kó gbé taxi, taxi wọn ò dẹ̀ ní AC, or kó gbé donkey. Donkey, wọ́n sì ń lo donkey as source of transportation ní Dakar dọ́là, ní Dakar dọ́là. O ò lè ṣe business o. You are not ready for reality. Baby girl ló sì fẹ́ máa ṣe. You are not ready for reality. Ọjọ́ tó ń mú mi mọ́nù Dùmàtà tán ni mo jí 91,000. Ṣé private jet ló gbé mi débẹ̀? Ẹsẹ̀ mi ni mo fi rìn débẹ̀. Mi ò dẹ̀ fẹsẹ̀ rìn lásán débẹ̀, mo lọ pẹ̀lú niqab. That niqab alone reduces your oxygen. That niqab, ó máa reduce your oxygen. Ìwọ náà wo ibi tán mú mi mọ́, ₦91,000. Mi ò sọ pé mo feel too big kí n jókòó sí kọ́nà ọ́fíìsì mi, kí n máa rán gbá, kí n máa rán àwo toró ti mọ́ mi lára. You are not ready for business o. Òrùn mélòó ló ti pa ẹ́? O ò ṣe business rí, o ò kàwé rí, o ò kọ́ṣẹ́ ọwọ́ rí. Tó bá wà lọ kọ́ makeup ńkọ́? O ò mọ yawas tó máa fi dúró, tó máa fi kun ojú. Tó bá jẹ́ pé gèlè ló fẹ́ lọ wé fún yàn, o ò mọ yawas tó máa fi dúró, tó máa fi wé gèlè yẹn pẹ̀lú ṣanrùn tí gbogbo iṣan owó ẹ máa fèlè ẹ̀. Tó bá wá jẹ́ pé business ló fẹ́ ṣe, o ò máa ti bẹ̀rẹ̀ business kankan, torí business tó ń ṣe yìí, alágbàtà sí ni ẹ́. Wọ́n gbé business fún ẹ ni. Gbogbo nǹkan tó ń tà yẹn, who is that? Àwọn gbogbo nǹkan tó ń tà yẹn. No, Jennifer should stay. Where is Jennifer? She's coming. Okay. Gbogbo nǹkan tó ń tà yẹn, wọ́n sì fi ń bò ẹ́ láṣìírí níṣẹ́ ojú kan ló máa dé tí wàá ṣa gbogbo ọjà tó ń tà. Ayọ̀mídé first born ọkọ mi, àjọ travel lọ ra business, àjọ travel lọ rajà. Níbi tí Ayọ̀ rìn tó rìn, day one, day two, làlájì dákú. Àríkẹ́, day one lọ́wọ́ ìrọ̀lẹ́ làríkẹ́ dákú.
Ẹ̀yin tẹ́ bá ń follow mi látòrí Instagram, gbogbo fídíò yẹn lẹ rí. Day one làríkẹ́ dákú láì business trip tó jẹ́ family business trip tọkọ mi tẹ̀lé mi, tí first born ọkọ mi tẹ̀lé mi. Day two làlájì dákú. Ngbà tó máa di day four nínú flight, à ń bọ̀, a bọ́ láti inú ìlú kan sí ìlú kan, Ayọ̀ ń bì sára báyìí ní first born ọkọ mi, ó ń bì sára, ó dẹ̀ ó pass out, ó pass out tí wọ́n ń rọ́ mi lé lórí. Ìrìn ló ń jẹ́ bẹ́ẹ̀, ìrìn tó máa rìn tí ẹ̀jẹ̀ dẹ̀ máa gbẹ ní ara ẹ̀, tí wọ́n gan tí wàá mọ̀ wípé ah, àwọn litres ẹ̀jẹ̀ tí ń gbẹ lára mi tọ́tọ́ ń pè ní business ni. Ìwọ náà wò, I have been in business for the past 40 something years, past 40 something years, past 40 something years yẹn, like 17 to 18 years nínú ẹ̀, there was no car, there was no home, there was no clothes for me, there was nothing for me, there was no hope for me. Ọmọ òṣè òjẹ nínú ẹ̀ náà láti máa kiri ọjà, láti máa lọ sí school, láti máa ṣọmọ ọ̀dọ̀. Ìwọ náà wá wòye ọdún tírú wa ti wà nínú oòrùn tá a ti ń fẹsẹ̀ rìn, even pẹ̀lú mọ́tò alárànbarà tá à ń lò. Tí a bá fẹ́ ṣe business, a máa park ní sọ́nà jíjìn tá a máa rìn. Tí n bá lọ sílùú òyìnbó, àwọn family mi ní Italy, àwọn ará Italy tó ti bá mi rìn rí nínú Italy, wọ́n máa ń sá fún mi ní tí n bá dé Italy. Mi ń ṣòkò, mi ń ṣòkò, mi ń ṣòpò pè mí tá a ti máa wọ 4 hours train lórí ìdúró, lórí standing, lọ ṣẹ́ owó, màá ṣẹ̀ wá padà sínú Ìtàló. Láti inú Ìtàló, màá ṣẹ̀ wá mú flight days. Nígbà míì, mo lè lọ sí Napoli. Bá a ṣe ń rìn nìyẹn. Gbogbo ìrìn yẹn làwa ń rìn nínú oòrùn, nínú òtútù burúkú. I remember there was a particular year, 2019 or 2018, tí mo lọ sí Italy. Euro tó yẹ kí n kó dání kí n tó lọ ṣẹ́ owó, mo miss flight mi, mo wá fi san owó, mo wá dé Italy. Inú snow ni mo sùn for days kí n tó wá rí ọmọ Nàìjíríà tó wá ṣẹ̀ gbé mi, tá a rìn 3 hours, tá a wá lọ ṣẹ́ owó. Snow tá à ń sọ yìí, ó worse ju òòrùn lọ. I have never come online láti wá sunkún fọmọ Nàìjíríà. Gbogbo ohun tí mo dẹ̀ fi ayé mi kó jọ, ìwọ dé lọ́sàn-án kan òru kan pé kí n wá lọ máa fi ṣe court case àti police case. Ìwọ àti ṣẹpẹtẹrì, mi ò ti torí ẹ̀ wá sunkún fọmọ Nàìjíríà ọ̀kìn wá tọrọ bàrà. Sori pé you are not ready for business. Sori pé you are not ready for business. Sori inú mi dùn ṣó tó ṣe. I am not here to mock you. I am here to correct you. I am here to enlighten the Yorubas, torí àlè máa bá báyìí lọ. Ṣé o mọ̀ pé ṣàdédé ló dédé dé tó ń kọlù kiri? Gbogbo ohun tí mo fayé mi ṣiṣẹ́ fún, o fẹ́ kó tán lójú mi. Ìwọ tó ní kí n rest yẹn, o ò ní ṣe December ọdún yìí. Bó o bá bí gbọ́ ọmọ ẹ ní jọ ṣe December ọdún yìí. Ìwọ tó ní rest yẹn, olórí burúkú yín, ẹ mọ bára àtọrọ àmọ́ ẹ fẹ́ ká sọ òtítọ́. This is my platform. Ìwọ kò sòṣì ọ̀rọ̀ kó o gbègbè. Ó ti yé. Gbogbo ohun tèmi ṣiṣẹ́ fún, tí mo fayé mi ṣiṣẹ́ fún, nìwọ dúró pé kó tán. Yálà ìwọ òdẹ̀ lè rìn nínú òrùn wípé rabandẹ rabandẹ tó ń fún àwọn tó dáwó fún ẹ, torí o mọ value owó. O jáde lánàá, o ní àwọn màmá ẹ, àwọn bàbá ẹ. Èwo náà àwọn màmá àti bàbá tó bẹ̀rẹ̀ sí ní pè tó wà nílùú òyìnbó tí ò fọ̀gbẹ́? Àborí banker nínú wọn? Ṣe ẹnjìníà wà nínú wọn? Wọ́n ti zone ẹ̀. Any Nigerians tí ò bá ti ń ṣe pé o jẹ́ ọmọ onílùú àbí wọ́n bí ẹ síbi, o dàgbà síbẹ̀, o kàwé níbẹ̀, wọ́n ti zone iṣẹ́ tá a máa ṣe. Advance ọmọ ọ̀dọ̀ làwọn ìyá àti bàbá tó ń pè. Advance ọmọ ọ̀dọ̀ làwọn ìyá yìí náà ń ṣe nílùú òyìnbó. Kọ́ ló ń jẹ́ kán kéré oko délé, kọ́ ló ń jẹ́ kí wọ́n kéré oko délé. Àbò orí èyí tó bá lóun ṣe nọ́ọ̀sì, glorify ni kan tó ka nọ́ọ̀sì yẹn já ojú rí tó kò sí tí ò gbégbé tí ò fọ ìgbẹ́ kó tó di nọ́ọ̀sì. Tó bá rí tó bá pèrè ẹ̀ ní dókítà nu wọn, kò sí tí ò fọ̀gbẹ́, àfi tó bá jẹ́ kó jọ́mọ olówó. Ẹ tẹ́mì 8316, ìṣẹ̀dá tó wà níbẹ̀, ò ní ṣe December tọmọtọmọ ẹ̀. Àdàbí tí n bá wá sí page ẹ̀. Àmọ́ tí mi ò bá wá page ẹ̀, tó jẹ́wọ́ ló wá page, wàá fi kú ṣèfàjẹ́ tọmọtọmọ ẹ̀ ni. Ọmọ aráyé ò ní kí ẹ kú oríire.
Ikú gbóná tó ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́ á bọ́ṣọ lọ́rùn ẹ̀. Ogun tó ja gbogbo àwọn tó gbé ogun tìmí lórí social media á fogun ńlá ja ẹ̀mí ẹ̀, á jẹ̀mí àwọn ọmọ ẹ̀. Èmi ni mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Wàá forí, wàá ṣánkú tọmọtọmọ ni, wàá forí já, wàá fọwọ́ járí wọgbó ni. Àdàbí tó bá yẹ pé mo kọ́kọ́ wá fún ẹ àbí mo wá fún sí pèjẹ, àmọ́ tó yẹ pé ló kọ́kọ́ wá bí bá jẹ́ bá lógún ọdún láyé, ẹ̀rùn ògùn ló máa ṣe, ògùn afẹ́ yíyẹ̀pẹ̀. Wàá ṣorí burúkú tọmọtọmọ ẹ nínú ọdún yìí, kọ́dún yìí tó parí, wọ́n á bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà ẹ. Ẹ̀yin olórí burúkú olè àwáyé má ṣe rí, ẹ̀yin olórí burúkú ẹ̀dá, you keep coming to social media to destroy good people. Ẹ̀yin olè olòṣì, ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní. Òun lè ṣiṣẹ́ tẹ̀ ń tọrọ bára yẹn bẹ́ẹ̀ ra spoke kẹ̀kẹ́ jọ́ tẹ̀ ti ṣánkú dáyé, àbí ẹ bọ́ sí social media, ẹni tí ò ṣẹ̀yìn tí ò ròyìn, ẹ máa bá tiwọn jẹ́ torí ẹ fẹ́ gba bára. Ogódùn làgbẹ̀dẹ̀ ń pọkọ́ta, ó dùn ṣe lẹ́yìn náà ṣiṣẹ́. Ọlọ́run á bá tiẹ̀ jẹ́ tọmọtọmọ àti wọ́ àtẹnu ìṣó. Ọlọ́run á bá ti gbogbo yín jẹ́, àti wọ́ o àtẹnu ìṣó àti gbogbo ẹ̀dá tó bá rẹnu ìṣó lọ́wọ́. Ọlọ́run á fogun ẹ̀mí kúkúrú jà yín tọmọtọmọ yín. Àdàbí tó bá jẹ́ òtítọ́ lẹ́nu ìṣó gbé wá. Ẹ̀yin ẹ̀ka ẹ̀dá, ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí, mo mọ ibi tí ìbá ti dé nínú ìrìn àjò mi tí ò bá sí Ọlọ́run tó kọ́ ilé náà, tí ò bá sí Ọlọ́run tó kọ́ ilé náà, níbo ní bá wà lẹ́nu ní ogun tẹ́ gbé tì mí láì mọ̀ yín. Ṣẹpẹtẹ́rì, ò ní kú síbi táṣọ ẹ wà, wàá fọwọ́ ojú sunkún gbogbo àwọn ọmọ ẹ, wàá gbọ́mọ sí ni, torí you started this rubbish. Ìwọ ló lọ gbé, ìwọ ló lọ gbẹ́nu ìṣó wa, ìwọ ni, ìwọ ló lọ gbẹ́nu ìṣó wa. Ṣẹpẹtẹ́rì, ìwọ tó dẹ̀ gbẹ́nu ìṣó wa yìí. Nigerians, they fail to understand one thing. Ọjọ́ tẹ́ ẹ ti mọ̀ Ṣẹpẹtẹ́rì lórí social media yìí, ẹ fún mi ní ọjọ́ kan tí Ṣẹpẹtẹ́rì fi ogún ẹ̀ tó fẹ́ ra mọ́tò rí. Ẹ fún mi. I challenge all of you, I challenge all of you. Ẹ rò pé jàrá mi nìkan ni mò ń pè? No, ìjà gbogbo ọmọ tá a kọ ògo mọ́ nílẹ̀ Yorùbá kẹ́ tó pull wọn down, ìjà wọn ni mò ń gbé. Ìjà gbogbo lókìkí nílẹ̀ Yorùbá. Mo ti sọ wípé orí tèmi lẹ ti máa stop bully. Mo ń béèrè lọ́wọ́ yín, mo challenge gbogbo yín pátápátá. Mo fẹ́ kẹ́ ẹ rán mi létí ọjọ́ kan tí Ṣẹ̀pẹ̀tẹ́rì Gistlover tó fi ogún ẹ̀ tó fi ra mọ́tò rí. I challenge you. Ẹ ti gbàgbé pé gbogbo mọ́tò tí Gistlover lò lórí social media, látòrí Range, òjíṣẹ́ Ọlọ́run ló gbé fún. Range 1960, old Range, kò kí ń ṣe latest Range o. Èyí tí Gistlover tó ń tì kiri recently, ọmọ inú ẹ̀ ló gbé fún nígbà tó fẹ́ blog ọmọ yẹn lórí Gistlover, tó fẹ́ bà yé ọmọ yẹn jẹ́. Lọmọ yẹn wá Lagos use tí wọ́n repaint, lọmọ yẹn gbé fún tó ń yí nínú gọ́tà. Ṣẹpẹtẹ́rì has not bought a single bicycle in her own miserable life. Ṣẹpẹtẹ́rì has not bought single a spoke of kẹ̀kẹ́, and I challenge you. Wá ń bí ọjọ́ òní Ṣẹpẹtẹ́rì tó ra spoke kẹ̀kẹ́ rí lọ́jọ́ tẹ́ ẹ ti mọ Gistlover? Give me a day that she used her own hard hand to buy a spoke of kẹ̀kẹ́. Kò sí. Range Gistlover, àòjíṣẹ́ Ọlọ́run Sùlẹ́lẹ́ ló gbé fún náà. Old Range yẹn, òun ló gbé fún. Ọmọ afẹ́ ló gbé fún. This is a lady you glorify. Ẹ̀yin jàtijàti, ẹ̀yin wọ̀nwọ̀n yìí, ẹ̀yin lẹ bà yé Yorùbá jẹ́, tí ẹ wá máa rate ọ̀lẹ, olè, alápámáṣiṣẹ́ over àwọn tó ń ṣiṣẹ́. Ibi tẹ́ ẹ bá wa dé nílẹ̀ Yorùbá rèé. Ibi tẹ́ ẹ bá wa dé nílẹ̀ Yorùbá rèé. Ibi tẹ́ ẹ bá wa dé rèé. Ṣé Ṣẹ̀pẹ̀tẹ́rì tó ń live on donations lòun fẹ́ wá ran ẹnu ìṣó lọ́wọ́? Gbogbo yín tẹ̀ ń bú abuké, díẹ̀ ní ọwọ́ abuké, èyí tó pọ̀ lọ́wọ́ Ṣẹ̀pẹ̀tẹ́rì. Ẹ bá wa bí Ṣẹ̀pẹ̀tẹ́rì pé what was her aims and objective láti instruct ẹnu ìṣó pé kó recall Mr. Lawal? Kò kí ń ṣe àná o. Ẹnu ìṣó fúnra rẹ̀ lanu, fẹnu sọ̀rọ̀ pé ẹ rántí ìgbà yẹn tí mo wá bá yín. She said it. Àbí ẹ wá gang up ẹni ẹlẹ́ni tó ń ṣe business ẹ, ẹ wá ní àfi tó bá ṣubú.
Ṣé irú èmi ni máa jókòó? Ìyá tó ń ta bọ̀ọ̀lì létí títì, ó lówó ju Ṣẹpẹtẹrì lọ. Mi ò ní bá wọn jókòó síbi tí business oní business ti máa bàjẹ́ láyé. Ṣẹpẹtẹrì has not for once bought a spoke of kẹ̀kẹ́ from her sweat. Àtọwọ́dọ́wọ́ ni. Ńgbà tẹnu ìṣó tó lọ ń ṣe fídíò kiri ilé onílé, ẹ mọ̀ pé bára mọ́tò ni gbogbo wọn bá kiri. Ńgbà èèyàn kan ló pè mí o, èèyàn kan ló pè mí pé à wọ́n mà nẹ́nu ìṣó ti nídìí mọ́tò. Mo wá bi wọ́n pé Ṣẹpẹtẹrì Gistlover fúnra ẹ̀, mọ́tò mélòó ló rà? Ẹni yẹn bá dákẹ́ lọ. Ẹni èyí mẹ̀ṣọ́ tó tọ́ mà ló sọ. Ẹ mọ́tò mélòó fúnra ra ẹ̀ ní Ṣẹpẹtẹrì ti rà láyé ẹ̀ tẹ́ ẹ ti rí lórí social media? Ìjọ wo lẹ ti rí tó lọ ra mọ́tò lórúkọ ẹ̀ tó gbé receipt síta, àbí tẹ́ ẹ rí nǹkan oríire kan tó ṣe tó gbé receipt síta tó kárí orúkọ ẹ̀? Ìjọ wo lẹ ti rí? These people are stylishly destroying the Yoruba settings. Ẹ jẹ́ máa gbọ́ lọ ẹnu ìṣó ń lẹ́tọ̀ ẹni o, rí pé mi wá fún ẹ, mi wá fún ẹ o, mo ń lẹ́tọ̀ ẹni. Tó bá dẹ̀ fẹ́ ká wá fún ẹ, o lè dáhùn ká wá rí analyse show yìí. Jẹ́ máa gbádùn ẹ.
Bàbá mi alálùbáríkà, mo nídìí.
Àwọn tó gbé ẹ lọ, àwọn tó ní kó lọ record Mr. Lawal ló yẹ kó lọ bá. Unfortunately, àwọn ogun ò ní mọ́tò lẹ́sẹ̀, wọn ò ra mọ́tò rí láyé wọn. Give me the diamond silver purse now, abeg. This cloth is too beautiful, guys. That was you brought that purse. That's you no show me now. You could stand there. Irú pọ́ọ̀sì diamond silver ó yẹ kẹ́ ẹ ní lọ́wọ́. Mò ń gbádùn wọjà ni, mò ń gbádùn, mò ń gbádùn.
Mọ́tò, ah, ohun èmi yìí, orí mi ló ti dá. Nǹkan tí mo go through lénìí, ah, mò ń ké ni, mò ń ké sínú ní. Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run.
Òrùn ẹni yìí, inú òrùn yẹn kọ́ làwa ti lọ ń polówó ilẹ̀ tẹ́yìn fi ilẹ̀ ń ta facing gutter. Òrùn ẹni yìí sọ́tàn bá ti wá ra mọ́tò fún ẹ, mọ́tò yẹn ló fẹ́ ó mà ṣe ó ṣe lára ọmọ tó ń jẹ́rú. Ó ṣe lára ọmọ tó ń jẹ́rú. So mọ́tò tán fẹ́ rà fún ẹ yìí, òun ló máa máa páàkì wọlé. O mà tí ì ṣe house to house tó máa di ẹrù ẹ sórí, so kan tó ra mọ́tò fún ẹ. Sórí nígbà tó ń dáwó fún ẹ yẹn, nígbà tọ́pọ̀lọpọ̀ wọn pé irọ́ ló gbé wá ní. Ìdí tí Yorùbá ò ṣe ní ìlọsíwájú nìyẹn, àwa Yorùbá, torí pé emotional issue tá a ní, a kì í rọ̀rọ̀ lọ síwájú, a kì í rọ̀rọ̀ lọ sẹ́yìn. Ṣé bí wọ́n ti dáwó, wọ́n ti ra mọ́tò fún ẹ, wọ́n ti kọ́lé fún ẹ. Jẹ́ kí àwọn mọ́mì àti dádì jẹ́ kán rarú aṣọ àti pọ́ọ̀sì báyìí wọ́n náà wà. Ẹ má jẹ́ káwọn ọ̀yá ìwà kìsà. Owó nǹkan tó kù tó yẹ kó o ní kán dá fún ẹ̀ sìn, owó menstruation pad ni. At least kára bí container menstruation pad méjì, ìyẹn container ká gbé sílé fún ẹ. Ilé wọ́n ti dáwó, mọ́tò wọ́n ti dáwó. Babalẹ́gbà tó wọ̀n lépè, èpè tó wọn ọ̀tá mi lọ́jọ́ tó náà ra mọ́tò fún ẹ tó ń yínú gọ́tà. Mọ́tò tó náà rà fún ẹ yẹn is about ₦18 million. Mọ́tò tó náà rà fún ẹ yẹn is about ₦18 million. Wọ́n ti ra mọ́tò fún ẹ. Abuké tiẹ̀ gbìyànjú, ọ̀gá ni, ó ṣe dáadáa, ó dẹ̀ kọ́ ilé, ilé alájà méjì, ilé alájà méjì kò ṣe fi bọ́mọdé ṣeré. Social media àgàgà ọmọ ìkókó ó mọ àbí òmu ṣé ó mọ àbí ẹ stone ìwádà ikú rè. Ilé alájà méje kò ṣe fi bọ́mọdé ṣeré. Àgàgà ọmọ ìkókó, àgàgà ọmọ, ẹ má rẹ́rìn. Wọ́n ti kọ́lé ilé alájà méjì, ilé àwòṣí fìlà báyìí, bí wọ́n bá wo báyìí fìlà máa ṣì dànù.
Alájà méjì rọ̀gbàrọ̀gbà. Ọ̀gá labuké, èèyàn ló bí tiẹ̀ tí ò mú píìnì. Abuké gbìyànjú fún ẹ, free education fọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Abuké dẹ̀ bẹ́ẹ̀ ṣe bàbá fáwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ti wà ní boarding school. Oní ṣọ́ọ̀bù àbí Abuké tún provide ṣọ́ọ̀bù fún ẹ, àbí ṣọ́ọ̀bù yẹn kẹ̀dẹ̀ ni ẹ̀ ń taṣọ, ẹ̀ ń ta bra, ẹ̀ ń ta pants. Tó bá dẹ̀ tún dọwọ́ alẹ́, ẹ̀ ń ta wúrẹ̀. Ìyẹn do for get them free. Ọtí lẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀, àmútọ̀sílẹ̀ lé social media yìí, social media yìí. Mo kọ̀ wò pé tó bá jẹ́ mo jọ́mọ tí ò lẹ́kọ̀ọ́ ńgbà tó gbé pressure dé, donate for lágbájá tó ṣe ń lágbájá. Tó bá jẹ́ pọ́mọ tí ò lẹ́kọ̀ọ́, tí ò ní humani, tó jẹ́ pọ́mọ tí ò níṣẹ́, tó ti ń fi ìrònú parẹ́, àṣẹ lórí òfo ni. Mi ò ríru yín rí. Aṣọ́fo lẹ fi ń impress èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń lé mi léré, gbogbo bẹ́ẹ̀ ṣe ń bà wá jẹ́ kiri lọ́gùn ọ̀run ń gbọ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bà mí jẹ́ lèmi náà ń tẹpá mọ́ṣẹ́, èmi náà sùn. Ọtí lẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀, àbùtọ̀ sí ṣòkòtò. Ìwọ mú mainland dání, principal yẹnyẹnyẹ, principal secretary of college of ìdókùdò, ìyẹn mainland. Ẹ wá polórin ẹ máa ná fún wa lẹ́nu igi ṣékélé ra òfin ló fẹ́ kọrin, àbí ìyẹn da island, ìyẹn principal yẹ́nyẹ́nyẹ́ college of ṣẹpẹtẹ. Wèrè ló pọ̀, ẹni tẹ́ ẹ máa fi pressure padà. Ṣé o rí social media yìí, ó yẹ kó lé gbogbo wèrè ló. Àwọn ṣẹpẹtẹ ni mo sọ o, kì í ṣe ẹ̀yin olólùfẹ́ mi o. Àwọn ṣẹpẹtẹ ni mo sọ, wèrè ló pọ̀ nù wọn. Principal school, principal yẹn, college of education. Ẹ máa ń wérí wá tọrọ báárà ni. Ẹ ní gbogbo ọjọ́ ayé yín, tẹ́ bá ti ń wá àwọn ìyá yín tó sọnù, ẹ máa borí ni. Àmọ́ tó bá dalẹ̀, ẹ wá lo wig 2 million, ẹ ti kọ́ṣẹ́ mọṣẹ́. Tòótọ́ ni o. Kí ló máa ṣé Monday tún lánàá? Ó wá sọ pé òun pa òun lọ́jọ́ Sunday. Ibo ló lọ lánàá yẹn? Ìṣó kò sí business lọ́jọ́ Sunday. Àná ló ṣe ṣó tó tọ̀ mí ìmà ní wẹ́ẹ̀tì máníjà jíngíní.
Mummy, 12 lọ ti lé wọn lóòótọ́.
Oh, 12 náà ti lé wọn lò àbọ̀ lọ sí ti beach ni. Ṣé o mọ̀ kí wọ́n láì kí wọ́n máa gbé rented car lọ sí beach? Kò sí business ní Sunday. Ibo ló wá lọ tóòrùn wá fi pa ẹ́, tó wá fi rántí? Kò dá báyìí. Ẹ jẹ́ káwọn ọ̀yá ìrówó ra aṣọ yẹ́yá. Don't miss this purse. This purse is everything. Yẹ́yá kò dáa. Ẹ ìwọ náà máa bọ̀ sórí àwọn ọ̀yá tó ń pè yìí, irú aṣọ tó yẹ kán rà rè. Jẹ́ ń gbé ẹ débẹ̀, mú ń bọ̀. Ẹ máníjà jíngíní kúrò ńbẹ̀ yẹn. Ìwọ náà wò, mú bọ̀. Comot. Okay, oya, one person should carry that one. Ìwọ wò wá, mo fẹ́ fi nǹkan kan wọ̀n. Oya, oya, make una comot, comot, go this way. Once I come there, then you bring. Ẹ manager, wá wá wá, bá mi gbé náà tẹ̀lé mi. Wò, máa bọ̀. Ìwọ náà wò àwọn ọ̀dà tó pè láàárọ̀ ọmọdé ẹ̀ dúró sí báyìí. You comot there now. Yóò yes, ìwọ gbàṣọ lọ́ta lọ hang aṣọ ẹ, máa hang àwọn aṣọ yẹn àti gèlè, kò sí kankan kẹ́dẹ̀ máa rí pack àwọn gèlè yẹn. Ok, ẹ̀yin màmá tó ń pè láàárọ̀ ní àná Monday, ẹ má bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.